Bí lọmọ ẹ̀ tó bí àwọn ọ̀rẹ́ ló ra wọn.
Kódà tọkọtaya fira wọn ṣẹ́só. Ẹ̀gbọ́n wa, ó dènà sí kàgbà yín gbọ́, ó súnmọ́ kẹ́ ẹ jẹ́wọ́ báwo lẹ ṣe dolówó.
Níní owó mi, Olúwa ló kú yé.
Ẹ̀gbọ́n wa, àwọn ìlú pariwo, wọ́n ti fi wá ṣẹ̀sín pé ẹ ṣògùn owó ni. Ẹ dákun, ẹ jẹ́wọ́ fún wa.
Ó ṣe mí láàánú, ó ṣe mí láàánú, òun ló dá mi lọ́lá, ọláwọ́ ò ní tán.
Iye kan alábàáhùn ojú mẹ́ta lọ, òkú òní farapamọ́ fẹ́ni tó máa sín. Ẹ̀gbọ́n wa, báwo lẹ ṣe dolówó? Ẹ jẹ́ ká mọ̀.
Òun ẹ̀rí ẹ wí, òun ẹ̀rí ẹ rò, òun ẹ̀rí ẹ wí, òun ẹ̀rí ẹ rò, Olúwa ti ṣe mí bó ṣe fẹ́ o, bó ṣe fẹ́ o.
Ohun ẹ̀rí ẹ wí, Ohun ẹ̀rí ẹ rò, ohun ẹ̀rí ẹ wí,
Ẹ̀rí ẹ wí. Lọ́jọ́jọ́ lójoojúmọ́ ni.
Ohun ẹ̀rí ẹ rò, Olúwa ti ṣe mí bó ṣe fẹ́ o.
Níní owó mi ta ní fọ́ lórí, torá ìní owó mi kò sẹ́ni tí ó dùn jèmi alára lọ. Torí adániwáyé ti kàmí yẹ ló ṣe wá dógún, bóṣà òkè kàmí yẹ ó ṣe wá dìjà. Ẹ wá ní pápásá o, ìlú ń kùn. Ẹ̀mẹ́lò nílùú pé wá ṣe wá lóore nígbà tí ìyà ń jẹ wá. Èrà ọ̀fẹ́ kòkòrò dénú ọjọ́ pẹ́, àwọn òpònú òkú mọ̀ ni wọ́n fi ń pòkọ̀ ọ̀bàjẹ́ mi lé lọ́wọ́, àwọn òpònú tó ń gbé mu. Ẹbí yín lówó, àwọn aláròpin ẹ̀dá wọn lóògùn owó ni. Ṣé wọ́n kú ti rí wa tán nígbà tí ò sí nǹkan kan? Ọba jídára yígbà padà lẹ́wọ́n ń jápá mọ́nú. Olùpèsè pèsè fún mi nínú rún yín sí. Inú rúnrún ní pẹ̀tù èmi ọmọ níṣì ni.
Ohun ẹ̀rí ẹ wí, ohun ẹ̀rí ẹ rò, ohun ẹ̀rí ẹ wí, ohun ẹ̀rí ẹ rò, Olúwa ti ṣe mí bó ṣe fẹ́ o.
Ẹ wá gbọ́ o, àwa yìí náà lẹ́ní, àwa láṣọ ara yín, àwa la jẹ̀bi tí àwa bá yín. Wọ́n kú ti sọ fún wa pé ẹ ò ní jẹ́wọ́, ó ti wá dá báhùn. Látòní lọ, a ò tún délé yín mọ́, àti kọ̀ yín lẹ́bí. Bẹ́ẹ̀ bá pàdé wa ọ̀kankan nínú wa, a ò ní kí yín. Ó ti wá jẹ́ pé àwọn òbí wa, ẹ̀yin tí wọ́n kó wa sílẹ̀ fún, ẹ ti pín wa níyà. Àdàbí àdá ìṣọ̀kan lálájọbí fẹ́.
Kò lè tó bá òun, àbúrò mi, kò lè tó bá òun. Kò lè tó bá òun, àbúrò mi, kò lè tó bá òun. Ọjọ́ tí màmá wa kú, ṣe bẹ́ẹ̀ mẹ́ta kan ní lájọ lọ sọ́dọ̀ olówó.
Ọ̀rẹ́ wa, kí ló dé?
Ọ̀rẹ́ wa, kí ló dé?
Tẹ wá bó sì múlẹ̀.
Tẹ wá bó sì múlẹ̀.
Ní ìdílé yín.
Tẹ wá bó sì múlẹ̀.
Ṣebí bàbá yín ló kọ́ sí gbà. Ọdún 5 ló yẹ kó lò ó, lọ́dún 3 ló bá kú. Ìyá yín tó tún gbé ọ̀la ló yẹ kó gbòmìnira. Orí iṣẹ́ ń ló kú sí. Ìmọ̀ràn tèmi fún yín màrí o. Nínú yín ẹ fẹ́ nìkan sílẹ̀ tí ó sì gbà tó bá dọ̀la kó mí à lọ.
Ẹ dákun, ẹ ṣàánú àwa torí Ọlọ́run. Ẹ má sọ wá di ìgbádìran torí Ọlọ́run. Bàbá wa ti kú, ìyá wa ti kú, a ti dánmọ́ òrukàn, ẹ ṣàánú wa. Bàbá ní kìlájẹ.
Oko nílé máa jẹ̀bi ọ̀rọ̀ yọ. Ikú ẹlẹ́rìn máa wó kò alága àjíbọ̀rọ̀ bá àgbàjà. Ọ̀rọ̀ wọ́n sí lélẹ́sẹ̀ òfẹ́. Wọ́n ní kó ẹ̀ níròrò, wọ́n ní kó ẹ̀ níròrò, wọ́n ní kó ẹ̀ níròrò. Máma tọ́ oko Alákẹ́ ọmọ àjíbọ̀bìnrin jà lẹ́nu. Oko Alákẹ́ ọmọ òyìnbá kọ́ ọmọ bá rẹ̀ rúkẹ́rú ẹ̀rúkẹ́rú abilà lẹ́nu. Ẹ̀yin lọ́mọ òyìnbá lọ́jà kọ́ ọmọ gbà agbákígbá ìgbàkígbá ni kẹ̀kẹ́ sọ.
Wò mí wò, bó o bá kì mí, n ó fún ọ lówó, owó ń bẹ lágbàlá mi. Àmọ́ o, tí n bá yá ọ lówó, tá a ládéhùn kó fi sínsìn gbàdá padà, kò sí ní tí ó yẹ o.
Fún díẹ̀ yìí, ẹ fẹ́ nìkan kalẹ̀ tí ó sin gbanú yín.
Kí gan ló dé sáwà tá a lówó táwa ò ráyé wá ní ilẹ̀ ní tẹ́nìkan ò ní rí, olówó ò ní dán ọlọ́run, àwa ò nígbà kan tá a sìn. Ẹ̀gbọ́n mi, ẹ̀jẹ̀ á máa lọ. Àfi kí ẹ pa mí ni, èmi gan tiẹ̀ fẹ́ kú.
Ìṣẹ̀dá mi má jẹun jìyà ìgbé, ẹlẹ́dàá mi jẹ́mi náà olówó. Ìṣẹ̀dá mi má jẹun jìyà ìra, ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi jẹ́mi náà olówó. Bójúmọ́ ti mọ́ náà fi wá sílẹ̀, àwọn bọ́nà wa lọ, àwọn renú lé. Ojú ọ̀nà làwà la bá ń gbàriwo olè, la bá ń gbàriwo La bá ń gbàriwo Èmi àtàbúrò mi, ẹ̀rù ti bà wá, àtúngbàriwo, àtúngbàriwo.
Olè. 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 Olè.
Ẹgbẹ́ ọ̀tún lèmi gbà lọ, ẹgbẹ́ òsì lòún gbà lọ. Olè ta wídé ojú wo síbi mọ́ wa, ọgbọ́n àbúrò mi lọ. Ọdẹ bá tún dé, ó yìnbọn sábúrò mi. Ó lè lọ́mọ pé ní mo bá wà rí ìwòsàn kó ti pa àbúrò mi. Ohun tó ti lọ tí mo fẹ́ rántí tó lọ́jọ́ ọ̀hún o lápàdánù Àkànní o. Ṣẹ̀wárí wípé oògùn owó kan ní mo ṣe.